Nur Islam is up next.
بسم الله الرحمن الرحيم. سورة أنزلناها وفرضناها. بسم الله الرحمن الرحيم. الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية، يكاد زيتها يضيء ولو لم تمسسه نار، نور على نور، يهدي الله لنوره من يشاء، ويضرب الله الأمثال للناس، والله بكل شيء عليم.
الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونشكره ونستعينه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهديه الله فهو المهتد ومن يضلل فلا مضل له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا وحبيبنا محمدا عبده ورسوله. A kí ẹ̀yin olùgbọ́ wa nílé lóko ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ ètò wa, ètò yín Nurul Islam, èyí tí gbogbo yín máa ń gbọ́ nírú àsìkò báyìí, lẹ́yìn tí àwọn ọmọ alhaja wa olóògbé Elizabeth Babatunde ilé Gomboro Àbọ̀rẹ́rìn Èrúwà tí wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ pé lórí ètò wa yìí oríṣiríṣi ìdánilẹ́kọ̀ọ́ ni ó máa ń wáyé, léyìí tó sì jẹ́ pé àwọn ìdánilẹ́kọ̀ọ́ tí ó múnádóko tí èèyàn lè ronú sí nípa ọ̀rọ̀ ẹ̀sìn Islam, pàápàá ọ̀rọ̀ Ọlọ́run ọba. Àwọn tí wọ́n máa dá wa lẹ́kọ̀ọ́ ní òní, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé àwọn àáfàá àgbà onímọ̀ tí wọ́n jẹ́ ẹni tí Ọlọ́run ọba fi tinútòde Al-Qur'an àti ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fi yé, àwọn náà ni wọ́n máa ń bá wa sọ̀rọ̀ lórí ètò wa. Àwọn tí wọ́n máa ń bá wa sọ̀rọ̀ lórí rẹ̀ náà ni Sheikh Alhaji Abdulwahid Abdulhamid àti àwọn Sheikh wa Alhaji Ismail Hamza Yanyanse. Ẹni tí ó máa ń sì kẹta wọn náà ni Ustaz Abdulrahman Muhammad Al-Awwal. Láì wá ní dènà pẹnu lónìí, ẹ ó tún máa gbọ́ àwọn yòókù náà ní sísẹ̀ntẹ̀lé, ṣùgbọ́n àwọn ustaz wa tí wọ́n dá wa lẹ́kọ̀ọ́ lónìí, àwọn náà ni Sheikh Ismail Hamza Yanyanse. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وصل اللهم على سيدنا محمد وعلى آله وصحبه ومن كان معه إلى يوم القيامة. Adá ọpẹ́ fún Ọlọ́run, ọba alágbára, ọba elétò, ọba ọ̀jọ̀gbọ́n, ọba tí ń darí ayé pẹ̀lú bó ṣe fẹ́, ọba tí ò ní kú láéláé, ọba tí ò bímọ tẹ́nìkankan ò bí. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá aṣíwájú wa ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ ìkẹ́ ọmọ pin lórí ẹ̀, kó máa bá àwọn aráalé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n gbàgbọ́ títí dijọ́ gbéǹde alqiyama. Ní òní pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, ohun tí ó jẹ́ àkórí ìbáraẹnisọ̀rọ̀, òun náà ni ọ̀rọ̀ kan tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó sọ fún wa. Ọ̀rọ̀ tí ń ṣàlàyé pé kí a gbé ayé rere, kí a sì máa lépa bá àwọn nǹkan wọ̀nyí kí àlùkìyámà wa kó lè bá a dáa. Lókùrúgbà tí ọmọ ẹ̀dẹ́ ènìyàn tó bá mójútó àwọn nǹkan wọ̀nyí, yóò di ẹni tí ó là kúrò nínú ìyà Ọlọ́run ọba àlékí ọlá láyé ń bì, nínú sàárè, ní gbangba àdájọ́, tóun náà ó sì fi àlùjánnà ilé onídẹ̀ra Tí yóò fi ṣe ìfàjẹ lọ́dọ̀ Ọlọ́run ọba Allah. Torí pé ìwọ àlùjánnà òní tí Ọlọ́run pè ní fawzul azim, èrè ń jẹ tó tóbi jù. Mo lówó, mo nípò, mo lọ́lá, mo lókìkí, gbogbo eléyìí lábẹ́ pé èèyàn rí ọ̀nà Ọlọ́run ọba àlékí ọlá kò jẹ́ nǹkan kan rárá bó ti wulẹ̀ kọ́ máa. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa yìí pé ìran èèyàn méje kan bẹ tó yẹ pé ń jọ gbéǹde àlìkìyàmà, Ọlọ́run ó ṣe ìjìbù wọn níjọ́ tí ò ní sí bòójì kankan ju bòójì ọba tí ń jẹ́ Allahu lọ. Àwọn nǹkan méjèèjì yìí Ọlọ́run ànábì gbé wá sallallahu alayhi wa sallam ní ìgbé wá pé ìran èèyàn méje kan bẹ, ìkọ̀ọ̀kan rẹ̀ ló yẹ kí ọmọ ẹ̀dẹ́ ènìyàn kó mójútó nínú ìsẹ̀mí ayé rẹ̀ kó lè bá a di ẹni tí Ọlọ́run ọba àlékè ọlá tí yóò kí káàbọ̀. Àkọ́kọ́ mbẹ̀ ó ní al-imam al-adil, aṣíwájú tó bá jẹ́ onídéédé, adarí ìlú ni o, adarí ìpínlẹ̀ ni o, adarí ìbílẹ̀ ni o, ẹni tí ń darí inú ẹbí rẹ̀ láàrin òun àti ìyàwó rẹ̀ ni o, ẹni tí ń darí ìjọ kékeré kan ni o, tó bá ti jẹ́ onídéédé. Níjọ́ tí àwọn èèyàn tí wọ́n bá wà nù ìpayín keke, tí wọ́n wà nù wàhálà, tí wọ́n wà nù fìtínà, tí oníkálukú ń wábi tí ó sá sí, tí ò sí bòójì kankan ju bòójì ọba Allahu lọ, Ọlọ́run ọba àlekè ọlá yóò fi ru ẹni bẹ́ẹ̀ sínú bòójì torí pé ó jẹ́ onídéédé nínú ìsẹ̀mí ayé rẹ̀. Ẹni ẹlẹ́ẹ̀kejì tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ti ń ṣe àlàyé rẹ̀ fún wa, ó ní ọ̀dọ́kùnrin àbí ọ̀dọ́bìnrin tó jẹ́ pé bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ìsẹ̀mí ayé wọn báyìí, wọ́n bẹ̀rẹ̀ rẹ̀ lórí tí ń jẹ́ Ìsìláàmù ni, orí ìjọsìn fọlọ́run ọba Allah ọba kan ṣoṣo, orí rẹ̀ òun ni wọ́n dàgbà lé lórí. Eléyìí ìmọ̀ ń gba omi lójú àwọn ènìyàn tí wọ́n fi ọ̀dọ́ wọn tí wọ́n fi ṣe rábaràba, tí wọ́n mọ tọ́lọ́wọ́n bá lékè ọlọ́ọ̀dà lẹ́jọ́ fáwọn lórí bí ọ̀dọ́ àwọn lórí bó ṣe lọ. Ẹni tí Ọlọ́run bá ní kó rí ọ̀dọ́ rẹ̀ fi bẹ̀rẹ̀ ìjọsìn fún ọba tí ń jẹ́ Allah, ó ti ní ìfàyàbalẹ̀ pé ńjọ́ dààmú dààbò yìí òun ò ní sínú àwọn irú ẹni bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹni tó di pé ọ̀dọ́ òun ti lò bálabàla, kó múra sígbà ogbó rẹ̀ yìí àbí ìgbà àárín méjì rẹ̀ kó lò ó dáadáa kó lè bá àgúnlẹ̀ rẹ̀ kọ́lọ́wọ́n ọba àlékè ọlá kó lè bá yọ́nú sóun náà nígbà tí àwọn èèyàn bá wà ní ìdààmú dààbò. Eléyìí jẹ́ nǹkan ẹlẹ́ẹ̀kejì. Nǹkan ẹlẹ́ẹ̀kẹta ó ní ọmọnìyàn tó jẹ́ yí pé qalbuhu mu'allaqu bil masajid, gbogbo ìgbà ó ní ọkàn rẹ̀ ó ní máa ń rò pọ̀ mọ́ mọ́sálásí. Tí a bá wọlé ayé lónìí, mọ́sálásí ń di ahoro. Bẹ́ẹ̀ bá débẹ̀, àgbàlagbà bíi méjì mẹ́ta òun nìyẹn ọba ń bẹ̀, táwọn náà ti lo ìgbà ọ̀dọ́ wọn rábaràbá, tí wọ́n ń fi ọjọ́ alẹ́ túbá. Àwa ọ̀dọ́, oore ńlá bàǹtàbàǹtà òun lélẹ́yìí. Kọ́mọ̀ jẹ́ pé ibi wọn ti ń juná mọ́ra wọn, ibi wọn ti ń ju òkò mọ́ra wọn, ibi wọn ti ń fi oníranran bàjẹ́ ṣeré, orí rẹ̀ òun ni á lo ìgbà ọ̀dọ́ wa sí. Nínú àwọn ẹni tó lọ́wọ́ bá lékè ọlọ́ọ̀kẹ́ níjọ́ gbèǹde àlùkìyámà tí wọ́n wà lábẹ́ bòójì Ọlọ́run, ọjọ́ tí ò ní sí bòójì kankan ju bòójì ọba Allahu lọ. Òun náà ni ọmọnìyàn tó jẹ́ pé gbogbo ìgbà sáá òun ni ọkàn rẹ̀ òun lórúkọ mọ́sálásí. Kò sí ní tó lè ya òun àti mọ́sálásí àfi kó má gbọ́ hayya ala salat, hayya ala falah, ẹ jẹ́ á lọ síbi èrè ń jẹ́, ẹ jẹ́ á lọ síbi èrè ń jẹ́. Òun nìkan òun ni ò nípa ogun tí ń ṣe tì. Irú ẹni tí èrè bá ti di ẹran jẹ rẹ̀, kó fi ọkàn balẹ̀ yìí pé àìkú òun òun lòun ò ní Báyọ̀ náà Ọlọ́run bá lékè ọlá pàdé. Bákan náà tó ń bá kú tán, gbogbo ohun tí máa ṣẹlẹ̀ láburú lẹ́yìn ikú, Ọlọ́run ọba lékè ọlá yọ ká kó òfu ẹni bẹ́ẹ̀. Lókùrúgbà tó bá jẹ́ yìí pé òun àtọlọ́run òun ni wọ́n jọ ń wà pọ̀ ní gbogbo ìgbà àti ní gbogbo àsìkò, pàápàá jùlọ ní ilé àwọn Ọlọ́run èyí tí a mọ̀ sí àwọn mọ́sálásí. Ẹlẹ́ẹ̀kẹrin, ó ní rọjúláàn, àwọn èèyàn méjì, wọ́n lè jọkùnrin, wọ́n lè jóbìnrin, Wọ́n lè jọmọdé, wọ́n lè jágbàlagbà. Tahaba fillah, tó yẹ pé wọ́n nífẹ̀ẹ́ ara wọn nítorí Ọlọ́run. Ìjìtàmà àlẹ́, orí ìjọ nífẹ̀ẹ́ lórí Ọlọ́run, orí rẹ̀ ní ẹ papọ̀ lé lórí. Nígbà tí wọ́n máa túká, orí ẹ̀ náà ni wọ́n wà. Ìyẹn ni wípé wọ́n nífẹ̀ẹ́ ara wọn nítorí tọba tí ń jẹ́ Allah. Wọ́n jọ ń ṣe é pọ̀ nítorí tọba tí ń jẹ́ Allah. Tí àìní jọ ṣe pọ̀ tí ọba ní í ṣẹlẹ̀ mọ́, torí tọlọ́run bá àlékè ọlá náà ni. Láfìrí wípé nínú hadith mi, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa wípé salaf, àwọn ìròyìn mẹ́ta kan bẹ, ma kunna fihi, ẹn tí ròyìn mẹ́tẹ̀ẹ̀ta ń bá ń bẹ lára rẹ̀, wájádá halawatal iman, irú ẹni bẹ́ẹ̀ yóò máa rí adùn ìgbàgbọ́. Adùn ìgbàgbọ́ yóò máa rìn káàkiri gbogbo oríkèéríkèé ara rẹ̀. Ìkànnù rẹ̀ òní yìí pé tọ́ọ̀bà nífẹ̀ẹ́ èèyàn, nífẹ̀ẹ́ rẹ̀ nítorí tọ́lọ́run. Tọ́ọ̀bà sì kórìíra èèyàn, kórìíra rẹ̀ nítorí tọ́lọ́run. A rí pé àdìsí àti àdìsí tí a wà lẹ́nu ẹ̀ tí à ń tú lọ́wọ́, nǹkan kan náà òun ni wọ́n jọ ń sọ. Àwọn èèyàn méjì tí wọ́n papọ̀ nítorí tọ́lọ́run, abẹ́ bòójì Ọlọ́run ọba àlekè ọlá làwọn méjèèjì ọ wà níjọ́ ìdààmú dààbò àwọn ènìyàn. Àwọn ò ní wà nù ẹni tí ó dààmú dààbò rárá bó ti wulẹ̀ kọ́ ma. Èyí tó tẹ̀lé onírọ́jùlùn, ọmọnìyàn kan dàátìwò ìmúra, tí obìnrin kan pè é kọ́ wá bóun ṣe sìnà. Bí a ṣe mọ̀ pé sìnà ti di tọrọ fọ́nkálé, ó ti di ètò gbajúmọ̀ káàkiri lọ́dọ̀ àwọn èèyàn tí a rò pé kò yẹ ká bá ń díẹ̀, à ń bá wọn díẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n ẹni tí wọ́n bá pè fún rẹ̀ tó yẹ pé ẹni tó pè yìí lóbìnrin, ó ní àwọn ìròyìn tá a fẹ́ wí lára, data mansib, ẹni tó nípò ni, wajamal, ó tún wá rẹwà. Ọ̀dọ́ tí ń pè yìí, bóyá kò tí ì níṣẹ́ lọ́wọ́, bóyá kò tí ì mọ ibi tí ń rè, bóyá kò tí ì mọ tí ọ̀rọ̀ ọ̀hún fẹ́ jẹ mọ́ nínú sẹ̀mí ayé. Bí ọ̀gọ̀ọ̀rọ̀ ṣe máa ń sọ yìí pé ìfàlélẹ̀ yìí kìí ṣe àwọn tí a fojú wò nìkan ṣo, kódà ń bẹnu àwọn àfáà tí wọ́n ń gbélé pawó, kẹ́ pé àwọn èèyàn wá ń ṣe nǹkan lọ́dọ̀ wọn, àti bẹ́ẹ̀ òun ni wọ́n ti ń mú wọn gùn. Tó ń lọ wò pé ìfàlódé yìí tó wá fẹ́ bára rẹ lábẹ́ bòójì Ọlọ́wọ́n ọba àlekè ọlá, tẹ́tí kọ ọgbọ́n tí ó ṣẹlẹ̀ sí rúru ẹni báyìí. Ẹni tí obìnrin pè, tóbìnrin ní àwọn ìròyìn méjì gbáǹkọ́gbì tó ní lára. Alákọ̀ọ́kọ́, ó ní ipò. Ẹlẹ́ẹ̀kejì, obìnrin yẹn rẹwà. Arákùnrin tó wá pè yìí ń wá ń fọ èsì fún yìí pé inni akhafullah, mo bẹ̀rù ọba tí ń jẹ́ Allah. Ìtò ń pè mí sí un ọ̀nà òsì ń bẹ̀ rárá bó ti wulẹ̀ kọ́ ma. Kódà ro ẹni bẹ́ẹ̀ ń sọ ọ́nú ẹ̀mí ara ẹ̀ wípé kó ń bá òsì, kó ń bá yí tóun èdè wájú Ọlọ́run, ó dájú kó ń rọrọ̀ látara kó ń ṣe sìnà lọ, àbí òun bá ẹni tí èsẹ̀ lẹ́tọ̀ òun òun bá lò pọ̀. Irú ẹni láì ní èméjì inú yóò bá rẹ̀ nínú ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run láyé ń bì níjọ́ gbèǹde àlùkìyámà, yóò bá ẹ̀ lábẹ́ bòjì Ọlọ́run ọba àlékè ọlá, ọjọ́ tí ò ní sí bòjì ẹnì kankan ju bòjì ọba tí ń jẹ́ Allahu lọ. Nínú rẹ̀ òun náà ní ọmọnìyàn tasaddaqa bi sadaqatin, ń tọrẹ pẹ̀lú tọ́lọ́run ọba àlékè ọlá fún mùsùlùmí èyà òun, ń tọrẹ pẹ̀lú tọ́lọ́run ọba àlékè ọlá fún, ṣùgbọ́n bí ṣe ń tọrẹ yẹn fa akhfaha, ìwà ń fi ọrẹ yẹn ń fi pamọ́, hatta la ta'lamu shimaluhu ma tunfiqu yaminuhu, débi wípé ọwọ́ ọ̀tún rẹ̀ ọmọ tọ́wọ́ òsì rẹ̀ ná lówó. Kìí ṣe oníṣẹ́ àrí mi, kìí ṣe oníṣẹ́ agbọ́ mi, tẹ́ pé tí ó bá fún yẹn ní nǹkan yóò tún pọ́n débi pé àwọn èèyàn ò ní mọ tó ti ọwọ́ rẹ̀ bọ́ sọ́dọ̀ ẹlòmíì. Irú ẹni láì ní èméjì inú yóò bára rẹ̀ níbò òjì Ọlọ́run ọba àlékè ọlá níjọ́ gbèǹde àlùkìyámà, níjọ́ tí àwọn ènìyàn tí wọ́n bá ń dààmú dààbò. Islam ẹ̀sìn Ọlọ́run ọba àlékè ọlá ni òní ń pa wá láṣẹ pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí tó yẹ kó wà lára ẹni tó bá gbọ́ Ọlọ́run ọba àlékè ọlá gbọ́. Ẹlẹ́ẹ̀keje tó parí rẹ̀, ó ní rọ́jùlùn, ọmọnìyàn kan, dhakara Allahu khaliyan, dhakara Allahu khaliyan, ọ̀rẹ́ tí Ọlọ́run lóun nìkan ṣoṣo. Ó wo ayé àti tó wà ń bẹ̀, ó wo bí Ọlọ́run ọba àlékè ọlá ṣe kàǹkà bó ṣe pàtàkì tó, ó wo sánmà kò sí àfiwé fún un, ó wo ilẹ̀ kò sí àfijọ fún un, ó wo ọmọ ènìyàn gan láti run orílẹ̀ kaná kò sẹ́ni tó tún lè dàrú ẹ̀ lẹ́yìn ọba tí ń jẹ́ Allah. Ó wá rí pé àwọn ènìyàn òun lọ kọ̀tọ̀ lọ́hùn, ibi Ọlọ́run ni wọ́n máa lọ rèé.
Ọ̀nà ibòmíì ni wọ́n ń yà sí. Kódà ẹ̀lómi ọ̀gbọ̀n yìí pé Ọlọ́run bá lè.